Ìyẹn la gbé wá o. Ọ̀rọ̀ EndSARS àti Lekki toll gate, bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanná. Àṣé lóòótọ́ ni pé ìyẹn 20 ọdún a sì tún máa gbóná. Ọ̀rọ̀ Lekki toll gate pẹ̀lú EndSARS, òun ló jẹ́ kí n gbàgbọ́ o. Ṣé pé lóòótọ́ ni pé ìyẹn 20 ọdún a sì máa gbóná? Ọ̀rọ̀ Lekki toll gate àti EndSARS yìí ló jẹ́ kí n gbàgbọ́. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, ńlẹ́ lóko àtìlẹ́yìn òde. Quadri Hamzat olóko mi. Ọ̀rọ̀ tí mo gbé wá rọ̀lẹ́ yìí, tí mo gbé wá lọ́sàn-án yìí, tí mo gbé wá dédé àsìkò yìí, ọ̀rọ̀ Lekki toll gate àti End SARS. Tẹ́ ẹ bá gbàgbé, kí ló fa End SARS tó padà lead sí protest ní Lekki toll gate? End SARS, tẹ́ ẹ bá gbàgbé, End Police Brutality. Ariwo End SARS, End SARS, End SARS ló kọ́kọ́ ti gbòde kan ní gbogbo ọdún yẹn lọ́hùn, 2020, October 20, 2020. Òun ní ọjọ́ burúkú èṣù gbomi mu tí ọ̀rọ̀ protest Lẹ́kì tó fa wàhálà. But mo sọ story kan lórí ètò ńgbà yẹn, ńgbà kan tí ẹ̀yin tẹ́ ẹ bá jó lólùfẹ́ mi, tẹ́ ẹ ti ń tẹ̀lé mi tipẹ́, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lórí Lekki toll gate yẹn, lórí End SARS yẹn, lórí Lekki protest yẹn tó padà lead sí pé wọ́n yìnbọn, wọ́n yin tear gas, ìbọn pa àwọn èèyàn, àwọn èèyàn kú, àwọn èèyàn ò kú, àwọn èèyàn níjọba kú, ah, no, sorry, àwọn èèyàn sọ pé wọ́n pààyàn, àwọn ìjọba ní wọ́n pààyàn. Àṣírí ńlá Lekki toll gate, End SARS. Kó tó dípa lọ jìnnà lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n rán yín létí nípa YouTube channel wa tuntun, torí mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ program Quadri Hamzat ló jẹ́ pé ẹ padà máa gbádùn ẹ̀ lórí new YouTube channel wa yẹn. Kí ló fà á ni pé general lílé wà fún YouTube channel wa tẹ̀ ń wò yìí, general ló wà fún. Ṣùgbọ́n channel kejì, YouTube channel lẹ́lẹ́kejì yẹn gangan, òun la fẹ́ lò láti máa fi gbé gbogbo àwọn activities àwọn olóṣèlú bí wọ́n ṣe ń múra fún 2023 general election. Bẹ́ẹ̀ náà la fi máa gbé gbogbo àwọn activities àwọn Yorùbá Nation. Ẹni tó ṣe dáadáa á sọ ń bẹ̀, ẹni tí ò ṣe dáadáa á máa wí. Àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ ìwà tán bá ń wù sí ilẹ̀ Yorùbá tí ò dáa á sọ. Tá a bá rí olóṣèlú tó ṣe dáadáa náà, á máa sọ o. Ṣùgbọ́n bí tí mò ń lọ ni pé bí Nàìjíríà ṣe ń gbóná, bí ilẹ̀ Yorùbá ṣe ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí, YouTube channel wa tuntun, YouTube channel tuntun eléyìí tá a ṣe open, a ṣe ṣí ni YouTube channel yẹn, òun la máa lò láti máa fi expose ọ̀pọ̀lọpọ̀ àwọn atrocities tí àwọn àgbààgbà olóṣèlú ńlẹ̀ Yorùbá ń dá sílẹ̀ Yorùbá, tàbí tá a bá rí àwọn èpò nínú àlùkámọ̀ tó ń pera wọn ní Yorùbá Nation, ṣùgbọ́n tó jẹ́ pé àpò ara wọn náà ń jà fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jà fún Yorùbá Nation, kò ń ṣe gbogbo wọn náà ń jà fàpò ara wọn, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọ̀tá ni wọ́n jẹ́ fún Yorùbá Nation gan. Àwọn iṣẹ́ tí YouTube channel tuntun wa tá a ṣe open yẹn, àwọn iṣẹ́ tí yóò máa ṣe láti máa fi expose many things fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí new channel tuntun eléyìí tá a ṣe open yẹn, QH Media TV lórúkọ ẹ̀. Ẹ lọ sórí YouTube ń sìn, ẹ rọra search fún orúkọ yẹn, QH Media TV, QH Media TV. Òun ní kẹ́ ẹ lọ bá wa subscribe sí, kẹ́ ẹ dẹ̀ click notification button láti lè tètè máa rí gbogbo àwọn upload wa tá a bá ti ń upload ẹ̀.
Lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, tọ́rẹ́ ẹ̀yin ti àwọn èèyàn ti subscribe síbẹ̀ tó pọ̀ gan. Ṣùgbọ́n fáǹfààní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí subscribe, ẹ jọ̀ọ́, láti lè máa gbádùn gbogbo àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀ kan, ẹ lọ bá wa subscribe sí orí YouTube channel wa tuntun tá a ṣe open. Tẹ́ ẹ bá ti dórí YouTube, ẹ̀yin ẹ kàn rọra search fún orúkọ yẹn, QH Media TV. Ó tán, ibi tẹ́ ti máa gbádùn ẹ̀ nìyẹn o. Tó ẹ já lọ lórí ọ̀rọ̀ tá a gbé wá. Mr Macaroni tú àwọn àṣírí kan nípa ọ̀rọ̀ Lekki shooting, Lekki tollgate, EndSARS, end police brutality ní 2020. Ṣé ẹ gbàgbé bá a ṣe ṣe? Ṣé ẹ rántí pa sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ gan-an? Ẹ rántí pé ní 2020, bí Quadri Hamzat ò bá tiẹ̀ jáde kó darapọ̀ mọ́ àwọn tó ń ṣèwọ́de ní Lekki tollgate, gbogbo ìgbà yẹn, ẹ̀yin tẹ́ bá wà lórí Quadri Hamzat fans page, ẹ rí i pé a support àwọn struggle yẹn ń gbà yẹn, torí pé gbogbo ìgbà yẹn kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ kọjá pé ọlọ́pàá níbí, àwọn SARS lọ́tún, àwọn SARS lọ́sì, kán dá mọ́tò dúró, SARS àyìnbọn mẹ́lòmíì lẹ́sẹ̀, SARS àfipá gbowó. Àwọn SARS wá ń ṣe bí Ọlọ́run, àwọn ọlọ́pàá SARS. Ìyẹn ló fà á tí gbogbo ọmọ Nàìjíríà ṣe yarí pé ẹ̀yin ìjọba wa o, it is high time to end SARS. This is the right time to end police brutality. Làwọn èèyàn bá yarí. Ìyẹn ló fa End SARS, end police brutality. Wọ́n sọ títí tí ìjọba ò gbọ́. Òun ló fa protest táwọn èèyàn lọ ṣe ní Lekki tollgate. Ṣùgbọ́n mo sọ kinní kan lọ́dún náà lọ́hùn-ún, mo ní ọ̀rọ̀ EndSARS tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ọ̀nà méjì la lè pín sí. Mo fi wé màálù gbígbẹ àti màálù tó sanra. Màálù tó gbẹ àti màálù tó sanra, òun ni mo fọ̀rọ̀ EndSARS yẹn wé ńgbà yẹn. Màálù tó gbẹ, ó wá ń gbé sísanra mì, síbẹ̀síbẹ̀ kò yọ lára ẹ̀. Màálù tó gbẹ, ó ń gbé sísanra mì, síbẹ̀síbẹ̀ kò yọ lára ẹ̀. Àwọn tó jẹ́ màálù gbígbẹ, òun làwọn EndSARS number 2. EndSARS number 1, òun làwọn èèyàn tó jẹ́ pé àwọn gangan ni wọ́n gbé protest yẹn lẹ̀ láti fi kojú ìjọba. Àmọ́ àwọn EndSARS number 2, àwọn làwọn tó hijack EndSARS yẹn tán padà sọ́ di nǹkan tán fi ń jáwó gbà, tán fi ń já ṣọ́ọ̀bù. Àwọn ni màálù tó gbẹ tó ń gbé màálù sísanra mi. Wọ́n á jẹ́ kí ìgbìyànjú màálù tó tóbi, wọ́n á jẹ́ kó yọ. Àwọn gbígbẹ yẹn ló wá ń gbé mi. Now, ẹ já wa lọ sórí ọ̀rọ̀ tí Mr Macaroni sọ. Mr Macaroni sọ̀rọ̀, ó ní wàhálà EndSARS kò tí ì tán, torí pé ìjọba kò tí ì fi ọlọ́pàá kankan tó jẹ́ arúfinrúfin. Ọ̀rọ̀ mi yé yín? DJ Babs, ẹ kí àwọn aráàlú, ẹ jẹ́ àwọn ètò lọ́lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. A tún ti dé sí ojú ìwòran yín, etí ìgbọ́rọ̀ yín lórí QH app, àwọn tó ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Lágbára Ọlọ́run, ire ni ojú wa màmá rí.
Àmín.
A ní irú ọjọ́ 20
20
20 10 20 a ní rí mọ́.
October 20.
Bẹ́ẹ̀ni.
That is 20/10/20.
Bẹ́ẹ̀ni, a ní rírú ẹ̀ mọ́, a ní rírú ẹ̀ mọ́ ní Nàìjíríà.
Àmín. Àmín, àmín.
Gbogbo àwọn tí wọ́n dẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa tu àwọn ẹbí wọn nínú.
Àmín o.
A tún ti dé sí yín lọ́rùn báyìí. Àti wọ́n ti yànnàná ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ń lọ.
Tá a gbé wá.
A wà mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Tiwa ní pé ká wá yọ ọ̀bẹ tì í.
Ká wá kún wẹ́lẹ́wẹ́lẹ́.
Wẹ́lẹ́wẹ́lẹ́, ká jẹ́ kẹ́ mọ bó ṣe jẹ́.
Tó, ẹ ṣeun.
Balógun Babájídé lórúkọ tèmi.
DJ Babs J.
Bẹ́ẹ̀ni.
Tó, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ò fẹ́ ariwo mọ́ o, ẹ já wọnú ètò lọ.
Bẹ́ẹ̀ni.
Ìfọ̀rọ̀wérọ̀ pọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Mr Macaroni. Mr Macaroni wá tú àwọn àṣírí kan nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 2020. Mr Macaroni ní EndSARS, DJ Babs, ẹ̀ bá gbàgbé.
Bàbá mi ò gbàgbé.
Ní tó fa EndSARS ni pé àwọn SARS wọ́n ń jayé ìjẹkújẹ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
SARS wá ń ṣe bí Ọlọ́run.
Ayé fàmílétè ń tutọ́.
Ayé fàmílétè kì í tutọ́. SARS wá dàbí pé àwọn gan wọ́n ju Buhari lọ.
Wọ́n ju àà, kì í ṣe pọ́ ju Buhari, kì í ṣe pé wọ́n ń wù wọ́n ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Buhari gan ò lè ṣe nǹkan kan fáwọn.
SARS á ti gbé mọ́tò, wọn á ti gọ.
Bẹ́ẹ̀ni.
Tán bá lọ bá yẹn lé, wọn á dẹ̀ mú bọ̀, wọn á yìnbọn mẹ́lòmíì lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n títí tó fi mọ́ pléyà tó ń gbá bọ́ọ̀lù National League Nàìjíríà. Wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ waste life bọ̀bọ̀ yẹn just like that.
All because SARS ni mí.
Wọ́n dẹ̀ waste ẹ̀. Ní SARS ni mí, adẹ̀ fura, ẹ sì fura ní ẹ tí ní evidence.
Ṣé fura ló wá ní kán máa yìnbọn mọ́ yàn?
Adẹ̀ yìnbọn pààyàn.
Lédè kan làwọn èèyàn bá yarí nílùú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìjọba o, afẹ́kẹ́ bá wa end SARS, kẹ́ẹ̀dẹ̀ end police brutality. Ìyẹn ló fà á. Mr Macaroni wá ní end SARS kò tí ì tán. Wọ́n ní nítorí pé ìjọba kò tí ì fi ọlọ́pàá arúfin jófin. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn ní weight. Ìjọba ò tí ì fi ọlọ́pàá arúfin kankan jófin. Ọlọ́pàá arúfin, wọ́n níjọba ò tí ì fi jófin.
Bẹ́ẹ̀ni Alhaji, àti gbọ̀n pé wọ́n.
Ẹ mo fẹ́ kẹ́ kọ́kọ́ já yànnà náà àárín yẹn náà ká bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, àtijọ́ tí wọ́n náà ti ṣe investigation, tí wọ́n ti gbé investigation kalẹ̀ pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rèé. Pẹ̀lú daddy wa tọ́rí tọ́ lọ ọbẹ̀, tọ́rí kámẹ́rà tí ó wà nù kámẹ́rà lọ́jọ́ kìíní àná, tọ́ bomú, tọ́ bo gbogbo ẹ̀, tọ́ rí kámẹ́rà ládùúgbò gbogbo ohun tó ṣẹlẹ̀, tọ́ rí kámẹ́rà lẹ́gbẹ̀ẹ́ gọ́tà àbí lójú gọ́tà, tọ́ fi handkerchief mu, wọn ò fi hàn wá dè ní ìbáyìí. Mi mọ̀ bí ẹ rántí.
Ó yé mi.
Nígbà tí wọ́n lọ, tí gbogbo nǹkan bàjẹ́, wọ́n ṣàrí camcorder kan, n tó wà nínú camcorder kò sẹ́ni tó rí dè ní ìbáyìí. Wọ́n yìí gbogbo àwọn ọlọ́pàá tó wà involve, gbogbo sójà tó wà involve, àárín pé wọ́n pè wọ́n, wọ́n jẹ́jọ́ kankan. Tẹ́lẹ̀ a gbọ́n pé wọ́n ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, àárín ara wọn náà ni wọ́n ti nìjà bẹ́lẹ̀. Later wọ́n nípa àwọn sójà ni wọ́n ránṣẹ́ pé àwọn ni.
Bẹ́ẹ̀ ni, mo rántí, mo rántí. Inú mi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, mo dẹ̀ rántí.
Sójà ni wọ́n ránṣẹ́ pé àwọn, ta lẹni tó ọ̀dà?
Bẹ́ẹ̀ ni, báwọn yẹn ṣe ń bìjọba léèrè ńgbà yẹn nìyẹn, ta ló ọ̀dà?
Wọ́n ní kì í ṣe federal government ló ọ̀dà wọn.
Àwọn kan ní state ní níjọba Èkó ní àwọn kan ní federal lágbára ti wá.
Àwọn kan ní state pé ìjọba Lágbára tiwa. Àmọ́ èmi bá fẹ́ béèrè nǹkan kan o, Aláàjì, kò yé mi o. Gbogbo ẹni tó bá ń wò, àárín yẹn ò yé mi. Ká má parọ́.
Ẹ ṣáà wò.
Ṣé state ní agbára lórí sójà ni àbí federal ló ní agbára lórí sójà?
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe béèrè, bí gbogbo ọmọ Nàìjíríà náà ṣe ń béèrè ńgbà yẹn nìyẹn. Bẹ́ẹ̀ ṣe lóru yín lójú, bó ṣe rú gbogbo ọmọ Nàìjíríà náà lójú nìyẹn.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá ń wo fídíò yìí, tẹ bá mọ̀ jù wá lọ, ẹ máa fẹ́ kẹ́ máa fi sábẹ́ comment.
Bẹ́ẹ̀ ni, lábẹ́ comment section yín.
Ẹ jẹ́ ká mọ̀, ṣé state ní agbára lórí sójà láti command sójà àbí ju federal lọ? Because wọ́n jẹ́ ká mọ̀ pé kì í ṣe federal ló pè wọ́n, kì í ṣe federal ní order yẹn ti wá. State dẹ̀ deny pé àwọn kọ́ làwọn pé àwọn sójà yẹn pé kọ́ wá.
Àwọn sójà.
But wọn ò tí ì persecute anybody.
Nítorí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé
Wọn ò tí ì jẹ́jọ́ èèyàn kankan pé èèyàn báyìí.
Mr Macaroni wá sọ̀rọ̀. Ó ní lára nǹkan tó ń dùn òun ni pé lẹ́yìn tí wàhálà Lekki toll gate tó ṣẹlẹ̀ ní 2020 tó wáyé, Wọ́n ní Macaroni ń sọ̀rọ̀, ó sì ń kòtẹ̀. Ó ní Governor Sanwó-Olú sọ pé gbogbo àwọn tó bá lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yẹn, lóòótọ́ dẹ̀ ni Governor Babájídé Sanwó-Olú jáde ńgbà yẹn, wọ́n dẹ̀ sọ pé gbogbo ẹni tó bá lọ́wọ́ ń bẹ̀, Wọ́n ní gbogbo ẹni tó bá lọ́wọ́ ń bẹ̀ làwọn ò fi jófin tí yóò dẹ̀ jẹ̀yà lábẹ́ òfin.
Pátápátá la wò ó. Jófin.
Macaroni ní títí dìgbà tá à ń sọ̀rọ̀ yìí, ó ti pé ọdún 2, kò sẹ́ni tó gbọ̀n kankan tíjọba Sanwó-Olú ṣe tó jẹ́ governor Lagos State. Kí lẹ rí sí yẹn?
Ẹ ṣé, olóòtú. Lóòótọ́ ni a ti rí èèyàn kankan kó jáde kí wọ́n mú jáde pé èèyàn báyìí ló ṣe nǹkan báyìí. Wọ́n dẹ̀ ń ṣe tí Babs bá ń sọ̀rọ̀, ẹ máa ní bóyá èèyàn mọ téèyàn ń sọ. Inú ọ̀rọ̀ wọn náà dẹ̀ ni, kì í ṣe pàwọ́ la sọ ọ̀rọ̀ tó tẹnu wọn jáde náà la tún máa lo against wọn, tó dẹ̀ ń lọ against wọn náà ni.
Ọ̀rọ̀ ẹnu wọn lẹ tún fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni, àwa kọ́ la sọ, èmi kọ́ ń gómìnà Sanwó-Olú, bó tẹ̀ jẹ́ Babájídé lòun náà ń jẹ́.
Ó kọ yín papọ̀.
Àmọ́ sọ ni mu ọ̀ papọ̀. Sanwó òun Sanwó-Olú, èmi Balógun lèmi, èmi ò san, èmi kọ̀ mu ìsanwó-Olú, Balógun lèmi jẹ́.
Ọyẹ, ẹ̀yin Babájídé, ok, ẹ̀yin ò Sanwó-Olú.
Èmi ò jẹ́ mi ì lè Babájídé ló pa wá pọ̀.
Babájídé ló pa yín pọ̀. Nígbà tí ojú ọ̀nà àdúgbò kan tó pààyàn pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Wọ́n jáde nígbà yẹn, wọ́n ní ẹnikẹ́ni tán bá rí
Wọ́n lẹ́nikẹ́ni tí tófin bá ṣẹ mọ́ lórí, wọ́n ní yóò jẹ̀yà lábẹ́ òfin. Inú àwọn èèyàn ti ẹ̀dùn pé, "Ah, governor, you have done well."
Àmọ́ Ó ti wá pé 2 years.
Inú àwọn èèyàn dùn. Yàtọ̀ fún yẹn,
Ṣé wọ́n máa wá sọ fún wa wípé wọ́n ò tí ì rí culprit gangan, àwọn ẹni tí ó ṣe iṣẹ́ yìí? Wọ́n máa sọ fún wa pé àwọn ò tí ì rí láti bíi 2 years.
Pábánbárì ẹ̀ wá ni pé Macaroni wá fi kún ọ̀rọ̀, Macaroni fi kún ọ̀rọ̀. Ó ní lẹ́yìn tí gbogbo wàhálà yìí ṣẹlẹ̀, Governor Babájídé Sanwó-Olú, wọ́n try láti ṣe bí ìjọba tó jẹ́ pé ó fẹ́ taráàlú. Governor Sanwó-Olú dẹ̀ ṣe nǹkan tó dáa kan. Kí ni nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n ní wọ́n gbé àwọn panel kalẹ̀, wọ́n gbé àwọn ìgbìmọ̀ tí yóò lọ ṣe iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn kalẹ̀ pé kàn ṣe findings wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n gbé panel ẹ̀.
Ẹni tí wọ́n bá rí i pé ó ṣẹ̀ sófin, pé dandan ni kó má lọ láì jẹ̀yà. Wọ́n ní síbẹ̀síbẹ̀ àwọn panel jáde, wọ́n dẹ̀ fúnjọba lésì gbogbo àwọn findings wọ́n tán gbé jáde. Wọ́n dẹ̀ yọ àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó fi hàn pé àwọn tí wọ́n rán lọ, wọ́n ṣe nǹkan tí ò dáa.
Tí ò dáa.
Macaroni ní látìgbà yẹn táwọn panel ti sọ, wọ́n ti submit àbájáde wọn, títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Macaroni ní bóyá tí wọ́n sọ kò tẹ́jọba lọ́rùn, ìjọba ò ṣe nǹkan kan lórí àbájáde tí àwọn panel gbélé.
Tó ti submit àbájáde wọn o. Àbájáde tó jáde gangan ni wípé panel ti rí wípé panel sọ òótọ́ ọ̀rọ̀ fún fúnjọba.
Wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fúnjọba pé bó ṣe lọ rèé.
Àwọn náà lọ gbé panel lẹ̀ o. Àwọn náà yan panel.
Tọ́ bá tiẹ̀ wá mọ̀, tọ́ bá wá mọ̀ gan, kán mọ̀ wulẹ̀ gbé panel
Wọ́n máa wulẹ̀ gbé. Wọ́n ti mọ̀ pé ntí panel gbé wá, ó ti rope àwọn already.
So ní Mr Macaroni ní ìlú òde gbọ́n kankan mọ́.
Wọn wá wọn, ẹ̀yin ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ panel yẹn lé ní pé ẹ à ṣe bẹ́ẹ̀ wà lára panel, àgbọ̀ kankan. Wọ́n máa ní kẹ́ padà lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni, because wọ́n ti submit gbogbo evidence and everything fún government. So the government ti mọ̀, àwọn government state ti mọ̀ wípé àwọn jẹ̀bi.
Wọ́n bá tí a wá mọ̀ kúkú gbé panel sílẹ̀.
Bí tí wọ́n ti ṣe òun ni mo fi sọ wípé wọ́n máa ń fi ọwọ́ ara wọn ṣera wọn náà ni.
Gbà míì.
Kì í ṣe nígbà míì, ní gbogbo ìgbà yìí náà ni. Wọ́n máa fi, wọ́n dẹ̀ sì máa fọ alálẹ̀ Yorùbá dẹ̀ máa jẹ́ kó máa fọwọ́ ara wọn ṣera wọn, nítorí gbogbo ilé tó pa lẹ́kún, gbogbo ilé pátápátá tó pa lẹ́kún, gbogbo wọn pátápátá, ẹ̀jẹ̀ wọn máa bí wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kì í ṣèpè. Nítorí ọjọ́ yẹn kì í ṣe ọjọ́ tó jẹ́ pé èèyàn ò lè gbàgbé ní Lagos, ní the whole Nigeria ni.
Òun lọ́jọ́ yẹn o.
Kò sẹ́ni tí ò rántí October 20.
Kò sẹ́ni tó yẹ pé ó máa gbàgbé ọjọ́ yẹn.
2020. Àwọn èèyàn wá béèrè lọ Macaroni, àwọn oníròyìn béèrè, wọ́n ní gbogbo ń tà ń sọ dùn, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tí àwọn aráàlú bá fẹ̀sùn kan ìjọba pé nǹkan báyìí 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 tí wọ́n ṣe ò dáa, níta máa ń rí tá a dẹ̀ máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọlọ́pàá bá ti jáde, ní táwọn ọlọ́pàá máa ń sọ ni pé èèyàn kankan ò kú, nǹkan kan ò ṣe ẹnì kankan, àlàáfíà ní gbogbo nǹkan wà.
Wọ́n wà.
Tán bá wá fẹ́ parí ọ̀rọ̀ wọn, wọ́n á wá parí ẹ̀ síbi wípé ìwádìí ń lọ lọ́wọ́.
Ìwádìí.
Mr Macaroni wa ní ọ̀rọ̀ tí àwọn PP, àwọn police PRO ìpínlẹ̀ Èkó máa ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, ó ní kò kí ń correct. Ó nítorí pé ṣe lọ̀rọ̀ náà máa ń dàbí ìgbà tí wọ́n kàn jáde tí wọ́n ń sọ nǹkan tí ìjọba nìkan sọ. Kílẹ̀ lè ní sọ́npa ilé?
Ẹ ṣé olóòtú, ṣe rí nǹkan tí Macaroni ń sọ yẹn, gbogbo ẹ̀ pátápátá ni mo support Mr Macaroni. Mo so much support ẹ̀. Ṣe rí ibi tí wọ́n ti máa ń create confusion gangan nìyẹn. Àwọn tí wọ́n bá yẹ kó sòótọ́ ọ̀rọ̀ tó wá ń conflict sí evidence, tó ń sọ pé irọ́, kò rí bẹ́ẹ̀, kíníkan kíníkan, ó gọ́ọ̀mẹ̀ntì gangan ló jẹ́ kí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó escalate ju bó ṣe yẹ lọ. Ká ní pé wọ́n ti bó ṣe ti rí tó ti submit investigation wọn fún wọn, tó ti gbélẹ̀, tó dẹ̀ jẹ́, tó dẹ̀ ṣe n tó tọ́ àti n tó yẹ, àní máa jàjà Yorùbá Nation lé ní ìbáyìí, Alhaji.
tó ti gbé rìpọ́ọ̀tì wọn kalẹ̀, Gbogbo yẹn náà kún.
Gbogbo ẹ̀ kún.
Gbogbo ẹ̀ kúnra wọn.
Ó kúnra wọn. Òun ló ń jẹ́ kí àwọn èèyàn máa wò ó pé ìjọba tí kò sòótọ́ ọ̀rọ̀, tí kò sòótọ́ lẹ́nu wọn rárá. Àwọn èèyàn kú, ẹni wọn ò kú, wọ́n shoot, ẹni wọn ò shoot. Sáwọn tó àwọn sójà tó lọ ọbẹ̀, ṣé gi lásán ló kó dání ni? Ṣé gbogbo àwọn èèyàn tó ń sáré, wọ́n kàn ń sáré for nothing? Ẹ wo ìṣẹ̀lẹ̀ iná kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ńgbà kan, tọ́nú ṣẹlẹ̀ ní Ìkẹjà, ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù.
Bẹ́ẹ̀ ni, láyé Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ ni.
Àdó olóró tó búgbàmù láyé Ọbásanjọ́ ni mo rántí.
Ṣé a máa sọ pé àwọn èèyàn gbọ́n nǹkan kan lọ́bẹ̀rẹ̀ sí ní sá eré ni?
Ah, béèyàn bá wa gbádùn olóró, èèyàn téèyàn dẹ̀ sáré lọ títì, wọ́n á béèrè pé ẹ wọ ọpọlọ ẹni ìṣọ́wà òkè, wọ́n á ní kò wà òkè ni.
Ẹ wá wò síṣẹ̀lẹ̀ EndSARS yẹn náà pé ṣé àwọn tó ń protest láti àárọ̀ tó wá jẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ máa lẹ́ ẹ paná.
Ẹ mọ̀ tí ẹ̀ tó rántí ti náà tó rà gbọ́ pé gbogbo táìmù yẹn pé zone yẹn
Wọ́n lu náà pa.
Pé iná yẹn off ló wà.
Wọ́n pa ni.
Ah, ó ga o, Ìjọba.
Wọ́n dẹ̀ paná. Wọ́n dẹ̀ ṣe nǹkan tẹ́ fẹ́ kí lẹ paná fún.
Kíní kan máa ń dùn mí ní ọ̀rọ̀ àwọn ìjọba. Ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì, òun ní ìròyìn tẹ̀ wá lọ́wọ́ sínsìn pé ó kú láìpẹ́ yìí. Ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, gbogbo owó tó ní, gbogbo ọlá tó ní, gbogbo nǹkan tó ní, gbogbo èrú tó ti ṣe.
Ibo lẹ fẹ́ kó gbà ẹ níbi tẹ́ ń kó lọ? Ayé yìí náà ló mọ. Tẹ́ bá tún wá wò ó pé bóyá ẹ̀ ń ṣiṣẹ́ lẹ̀ fọ́mọ yín, ìyàlẹ́kọ̀ọ́ fi ń jà àwọn ọmọ yín.
Àṣìlóòótọ́ ni pọ́rọ̀ lé ayé, ìyá dúníyà ni.
Ìyá dúníyà ni.
Ayé tí ò jẹ́ nǹkan kan.
Kò jẹ́ nothing.
Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ EndSARS Lekki toll gate, ìyẹn 20 ọdún, àṣìlóòótọ́ ni pé máa ń jóni lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ kì í tán. Ìṣẹ̀lẹ̀ má lè gbàgbé tí yóò wà ní ìrántí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ìwọ́de EndSARS. Òun ló jẹ́ pàápàá lẹ́kùn ilẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìwọ́de náà tó wáyé lóṣù kẹwàá ọdún 2020, níbi tí àwọn ọ̀dọ́ fi ń tako ìwà ìfìyàjẹni tí ikọ̀ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìdígunjalè, ìyẹn àwọn SARS, ìwà tí wọ́n ń wù nígboro. Bó tiẹ̀ jẹ́ pé ìdígunjalè ní ìjọba nìkan wà fún, ṣùgbọ́n àwọn SARS náà ń jayé fàbílétè kí n tutọ́. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n sì tú jáde lọ́pọ̀ yanturu Fún bí ogúnjọ́ láti fi ẹ̀hónú wọn hàn tako ìwà ìbàjẹ́ eléyìí tí àwọn ọlọ́pàá SARS ń wù, tí wọ́n sì ń béèrè pé kí ìjọba tú wọn ká. Ìdí rèé tí wọ́n fi pe àkórí ìwọ́de náà ní End SARS. Òun fún yín ní analysis yẹn kó lè bá yé yín ni o. Gbogbo àwọn olú ìlú àwọn ìpínlẹ̀ tó wà ní gúúsù Nàìjíríà àtàwọn ìlú ńláńlá mìíràn ni àwọn ọ̀dọ́ náà ti jáde tí wọ́n sì kóra wọn jọ láti fẹ̀hónú hàn. Now, lára ibùdó tí wọ́n sì kóra jọ sí láti ṣe ìwọ́de náà, òun ni ìkan tó jẹ́ gbòógì níbẹ̀ ní ẹnu ọ̀nà ìloro Lẹ́kì tó wà nílùú Èkó, tí wọ́n sì dènà lílọ bíbọ̀ ọkọ̀ àti èrò lópòpónà náà fún ọjọ́ mélòó kan. Àmọ́ nígbà tó di ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 náà ní àwọn ológun yabo àwọn ọ̀dọ́ náà lẹ́nu ìloro Lẹ́kì, tí àwọn èèyàn kan sì kú, tí ọ̀pọ̀ míì sì ṣèṣe. Èyí ló mú káwọn jàǹdùkú kan já ìwọ́de náà gbà lọ́jọ́ kejì, tí wọ́n sì ń jó àwọn dúkìá ìjọba àti taládàáni tó fi mọ́ àwọn àgọ́ ọlọ́pàá káàkiri àwọn ìpínlẹ̀ káàkiri tó jẹ́ ti ìpínlẹ̀ gúúsù Nàìjíríà. Ní báyìí, ìwọ́de EndSARS náà tó ti wáyé ní 2020, àwọn oníròyìn wọ́n wá bá ọ̀kan lára àwọn aṣáájú ọ̀dọ́ tó ṣàkóso ìwọ́de náà, Débọ̀ Adédayọ̀. Ó sọ̀rọ̀ láti mọ̀ bóyá èròǹgbà wọn lórí ìwọ́de náà bóyá ó ti wá sí ìmúṣẹ. Kí ló dé tí ìjọba fi ní àbọ̀ ìgbìmọ̀ ìwádìí lórí ohun tó ṣokùnfà ìwọ́de EndSARS kò bójúmu? Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Débọ̀ Adédayọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni, ó sọ pé ọ̀rọ̀ EndSARS yóò tí ì tán o. Macaroni ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó ti jẹ́jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbogbo èèyàn tó bá ṣokùnfà ìwọ́de náà ni àwọn yóò fi jófin. Àmọ́ o, ó ní títí di àkókò yìí àwọn ò tí ì gbọ́ nǹkan kan. Gbogbo ìgbà táwọn bá sì ní àǹfààní láti máa sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ìwọ́de EndSARS làwọn ó sì máa sọ̀rọ̀ láti mú àwọn aláṣẹ lọ́rùn ọwọ́ lórí ìwọ́de náà. Ìjọba ìpínlẹ̀ Èkó ló gbé ìgbìmọ̀ olùwádìí kalẹ̀ láti ṣèwádìí ohun tó wáyé nípa iṣẹ́ àwọn ọlọ́pàá EndSARS. Lẹ́yìn ìjókòó wọn, wọ́n gbé àbọ̀ wádìí wọn kalẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìjọba ní àbọ̀ ìwádìí náà kò kúnjú òṣùwọ̀n tó.
Ṣé ń gbọ́?
Kí ló fà á tí wọ́n fi sọ bẹ́ẹ̀? A lè sọ pé ìwà ìfìyàjẹni àwọn ọlọ́pàá ti dínkù díẹ̀, ṣùgbọ́n ó sì ń ṣẹlẹ̀. Mr Macaroni ní ó ti fojú hàn pé àbọ̀ ìwádìí ìgbìmọ̀ náà kò tẹ́ ìjọba lọ́rùn, òun ni wọ́n ṣe ní kò kójú òṣùwọ̀n tó. Mr Macaroni fi kún pé gbogbo ìhùwàsí ìjọba yìí ló fi hàn pé wọn kì í ṣe ìjọba olóòótọ́. A lè sọ pé ìwà ìfìyàjẹni àwọn ọlọ́pàá ti dínkù díẹ̀, àmọ́ ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì tún ń gbọ́ nípa ìwà kò tọ́ táwọn ọlọ́pàá ń hù, bíi kí wọ́n fipá gba owó lọ́wọ́ àwọn aráàlú, kí wọ́n lu aráàlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀nà kọ́nà tá a bá ní láti máa fi bá ìjọba sọ̀rọ̀ láì mú ìjà tàbí rògbòdìyàn dání, òun náà láfi máa bá wọn sọ. DJ Babs, ó jẹ́ lára àwọn ọ̀rọ̀ tí Macaroni jùlẹ̀.
Bàbá. Òótọ́ ni gbogbo.
Kí làfikún tẹ́ nípa ẹ̀?
Òótọ́ ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn òótọ́ ni. Ká ní pé ó dínkù díẹ̀ ni, kò tiẹ̀ títẹ́ ṣe díẹ̀ gan, kò tiẹ̀ dínkù rárá, because fine, àgbọ̀n pa SARS mọ́, but àwọn ọlọ́pàá sì ń jẹ àwọn ayékáyé yẹn.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn SARS náà ni wọ́n kàn bọ́ aṣọ tó kọ SARS sí kúrò, wọ́n wá fún wọn láṣọ míì.
Wọ́n á bọ́ kọ SARS kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n sì lọ ń dènà de àwọn èèyàn unnecessarily.
Lójú pópó.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ láti àtàkì àwọn adigunjalè gan-an gbé wọn kalẹ̀.
Lọ gbé wọn kalẹ̀ fún. Tó bá dẹ̀ gbọ́n pé wọ́n ń jalè níbì kan, gbogbo wọn pátápátá ló máa fẹsẹ̀ fẹ́.
Wọ́n máa júbà ehoro ni o.
Ẹni ó ẹni orí yọ dilé ni o.
Ìgbà yẹn ló máa sọ wípé gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn ló máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì fún wọn níbọn tí ò sọ tá ń bẹ̀ kíní kan bọ̀, wọ́n lè gbé ọta kọ́yìn mọ́ innocent soul, àwọn tí wọn ò mọ nǹkan kan. Kí ló máa kí ni tó wà ń bẹ̀ pé kí ìjọba kó gbé kó ṣe investigation, kó dẹ̀ dájọ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Àmọ́ wọ́n ti mọ̀ wípé ó máa pa ìjọba wọn lára. Bọ́ nǹkan kan, bóyá wọn wá gbọ́n débẹ̀ ni o, I'm not sorry to say it, bóyá wọn ò gbọ́n débẹ̀ ní pé táwọn bá wá sọ òótọ́ ọ̀rọ̀ tó dẹ̀ dájọ́ yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ìlú máa nífẹ̀ẹ́ wọn.
Ìlú gan máa nífẹ̀ẹ́ wọn. Kódà kó jẹ́ pé ọmọ ìyá
Aráàdẹ tónílé tẹlẹ́mù wa, tínú wa máa dùn.
Kó jẹ́ pé ọmọ ìyá wọn gan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú àwọn tí páńpẹ́ òfin mú, inú aráàlú máa dùn pé yes, Sanwó-Olú gan ó mú fámìlì ẹ̀ tó wà nù ẹ̀.
Ibẹ̀ yẹn lẹ ti máa wá mọ̀ wípé àwọn gangan, àwọn gangan, Sanwó-Olú gangan ní gbogbo nǹkan yìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá òun ni ó sì lé lórí.
Àmọ́
Tó bá kígbe olè, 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 kì í ṣolè tó ń lọ títì o.
bẹ́ẹ̀ ó lè títí làwọn èèyàn dẹ̀ ń fojú sí lára.
Ló ń fojú sí lára.
Àìmọye bank manager
Àmọ́ olè tó jókòó sínú air condition, òun gangan ló lè.
tí pé báírò ló fi ń já tiẹ̀.
Ẹni tó bọ́ ta lọ jalè kọ́ ló lè o.
Torí yẹn gan máa ṣe wàhálà.
Bí ó ṣe ẹni tí ó mú information fún ẹni tó fẹ́ lọ ja olè.
Àwọn àgbàlagbà ti sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, wọ́n lẹ́ni tó gbé epo lọ́jà gan kò dàbí ẹni tó bá gbà sọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni tó wà bọ̀ ẹ̀.
Now ibi tọ́rọ̀ wá dé dúró yìí, gbogbo ẹ ti dàrú, ó ti dàrú. Ah, àbí Nàìjíríà jò ní náà kọ́? Nàìjíríà tó jẹ́ pé
Nàìjíríà wá di pé a lè ṣe party ńgbà tó ń wà mọ́.
Àti ẹ̀tú bẹ́ẹ̀ à ń gbàdúrà, à lọ ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí gan, à lè lọ́gbọ̀n wà, ọkàn kálukú ò lè balẹ̀.
A lè ṣe a lè lọ. Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà tó jẹ́ pé
Àwa dẹni tó ń ṣe online service.
Nàìjíríà tó jẹ́ pé ńgbà kan tá a wà ń kékèké lásìkò gbà tá à ń lọ ilé kéwú, iná ò ní lọ. Nàìjíríà tó jẹ́ pé lásìkò gbà kan tá a bá ń wo àwọn eré jọ̀hún jọ̀hún jọ̀hún, àwọn eré jọ̀hún ọlọ́sọ̀ọ̀sẹ̀, ó ti dájú pé bá a ṣe wo tọ̀sẹ̀ yìí tán, a máa rí iná wo tọ̀sẹ̀ tó ń bọ̀ conveniently.
Bẹ́ẹ̀ ni. Ó ti ṣú òun pé a máa wo tọ ọ̀sẹ̀ tó ń bọ̀.
Nàìjíríà tó jẹ́ pé tí wọ́n bá sọ pé olè wà gbà yẹn, bóyá àwọn olè àdúgbò,
Ó lè wọ́n lọ sínú oko, wọ́n jágbàdo.
àwọn olè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Ẹni jàjẹ, ẹni tó dẹ̀ jágbàdo, ebi ló pa á.
Àmọ́ ibo lẹ́rù pé wàhálà yìí ti wọlé sí Nàìjíríà lọ́rùn?
Àwọn ìjọba wa náà ni wọn ò ṣòótọ́.
Ìjọba ní òṣòótọ́.
Kọ́ rí dúdú kọ́ pè ń funfun, kọ́ rí funfun kọ́ pè ń pupa.
Ah.
Kí ni nǹkan tó máa ná wọn pé kọ́ jáde kọ́ sòótọ́ ọ̀rọ̀, kọ́ sọ bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ rèé, àti gbà àti ṣàṣìṣe, kọ́ accept blame, kọ́ accept fault wọn pé a ti ṣàṣìṣe o, a dẹ̀ ti tún ṣe, ọwọ́ wa ní kíní ti wọ́ wá.
Bẹ́ẹ̀ni, aráàlú ẹ má bínú o.
Àmọ́ wọn ò ní ṣe, wọ́n á máa fi irọ́ bo irọ́ mọ́lẹ̀. Òun la ṣe dúró wípé a ṣe mọ́.
Mo gbọ́ pé wọ́n láwọn àkàndá ẹ̀dá, wọ́n láwọn náà ṣe ìfẹ̀hónúhàn.
Bẹ́ẹ̀ ni.
Kódà wọ́n ní ìfẹ̀hónúhàn táwọn gan ṣe, wọ́n ló tún padà fa rògbòdìyàn nínú ìgboro Èkó.
Seriously, ìgbà tí mo rí fídíò yẹn, ah.
Wọ́n mọ̀ sọ pé ọlọ́pàá yin gáàsì tajútajú sí wọn.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá yìí tear gas. Ṣó yẹ kó jẹ́ pé àwọn àkàndé èèyàn sáwọn yẹn tún kó gidá ní?
Ọlọ́pàá
Tó bá tiẹ̀ kó gidá ní, á jẹ́ pé crutches lọ kó já ní. Ṣé wọ́n tún? Oh no.
Ìròyìn gbé gàdàgbà gàdàgbà, ó ní ọlọ́pàá yin gáàsì tajútajú sáwọn èèyàn, àwọn àkàndá ẹ̀dá tó ń fẹ̀hónú hàn.
Lórí right wọn, wọ́n tún yin tear gas sí wọn, sí àwọn disable, ẹni tó ti gé lápá, ẹni tí kò lè rìn, tí ẹsẹ̀ ti gé.
Ẹ wá sọ fún mi pé, ẹ wá sọ fún mi pé ṣé amendment ti wà nínú police kínní?
Àwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n yin gáàsì tajútajú, wọ́n ní wọ́n yìn sí àwọn tó ní ìpèníjà láti sọ̀rọ̀ àtàwọn abarapá, àwọn aláàbọ̀ ara míì tó jẹ́ pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn nílùú Èkó. Wọ́n ní ìdí tàṣẹ̀ ṣe fẹ̀hónúhàn gan-an, wọ́n ní kò sẹ̀yìn ìgbésẹ̀ kan tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá láti yọ ọwọ́ àwọn àkàndá ẹ̀dá kúrò láwo ìdíje eré ìdárayá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn National Sports Festival, tí yóò wáyé lóṣù tó ń bọ̀ ní ìpínlẹ̀ Delta. Agbègbè stadium ní Sùúrùlérè nílùú Èkó ní ìfẹ̀hónúhàn náà ti wáyé. Wọ́n ní inú àwọn kò dùn bí ìjọba kò ṣe ka àwọn kún, tí kò sì fẹ́ kí àwọn kópa nínú ìdíje ọ̀hún, gẹ́gẹ́ bí ohun tí àwọn aṣojú àwọn èèyàn náà sọ.
Ṣerú eléyìí ṣó tọ́ pé kí wọ́n tiẹ̀ yí tear gas sí wọn?
Wọ́n ní eré ìdárayá náà làwọn fi ń tọ́jú ara àwọn àtàwọn ẹbí àwọn.
Ẹ kọ̀ ẹ fún wọn ṣẹ́. Wọ́n tún jẹ́ athletes tó ń represent ìlú.
Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́.
Ẹ tún wá, ẹ tún ó tún di pé kẹ́ tún máa rán ọlọ́pàá sí wọn. Ṣé nísìn tẹ́ bá tún gbọ́n sìn, wọ́n á tún náà gbé investigation. Kí ló tún wà nínú eléyìí? Ta ló head team tó lọ síbẹ̀?
Wọ́n ní kí ló tún wà nínú eléyìí?
Kí ló tún wà nínú eléyìí tó tún máa náà tún gbé panel lẹ̀? Ẹ ti ráwọn tó lọ ọbẹ̀. Ta ló head? Ta ló ní kó lọ síbẹ̀? Àbí sọ́tún máa sọ pé Buhari ló tún ní kó tún pé kó lọ síbẹ̀?
Ẹ ti ẹ̀rí Buhari ọ̀hún, lóòótọ́ ni pé kò ṣe dáadáa. Buhari ò ṣe dáadáa Nàìjíríà, àmì eléyìí Buhari ò
Eléyìí ọwọ́ Buhari kọ́, ọwọ́ Lagos State lélẹ́yìí, ọwọ́ Lagos State lélẹ́yìí. Gómìnà Sanwó-Olú láti jáde wá sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, bọ̀ wọn ò ní sọ̀rọ̀.
Táwọn ọlọ́pàá bá dẹ̀ fẹ́ sọ ọ́ sí, wọ́n tún lè sọ pé ìwádìí ń lọ lọ́wọ́.
Ìwádìí wo ló tún fẹ́ ṣe lórí eléyìí? Irú ìwádìí wo ló tún fẹ́ ṣe? Ta ni ó head team tó lọ tó bẹ̀rẹ̀ sí ní yin tear gas àwọn ọ̀kọ̀dé èèyàn? Ṣé léyìí, ṣé hoodlum tún hijack eléyìí? Hoodlum tó ní kó hijack EndSARS lọ́jọ́ kìíní àná tó sọ mọ́tò wo ló fi kó hoodlum yìí dé, ló fi kó àwọn tọ́ọ̀gì yìí dé? Kì í ṣe BRT. Ta ló wà in charge BRT? Lagos State kan ló wà in charge BRT. Kí ló dé tó ń parọ́ fún wa? Governor Sanwó-Olú mọ̀ nípa kínní, he have to be arrested. Wọ́n láti arrest Sanwó-Olú, wọ́n láti arrest ẹ̀, bójá kó impeach ẹ̀.
Ẹ̀yin ìjọba.
The man is doing nothing in Lagos State.
Ẹ̀yin ìjọba, ṣe rọrọ campaign ò ṣe campaign yín, ẹ fẹ́ ṣe kejì, ẹ̀ ṣe kejì, èmi ò tiẹ̀ ní interest lórí Èmi ò ní interest lórí ẹ̀ kejì abẹ́ ṣe kejì, but àwọn ìgbésẹ̀ tí àwọn ìlú tó jẹ́ ìlú òyìnbó, ìgbésẹ̀ tí wọ́n ń gbé tìlú wọn ṣe ń lọ sókè, lára ẹ̀ ni pé wọ́n máa ń tọ́jú àkàndá ẹ̀dá o.
Àwa wí tán, wọn náà wọ́n ń jó bùgá kiri àdúgbò.
Wọn kì í fi àwọn disable ṣeré o. Wọ́n lẹ̀ tún yin tear gas sí àwọn àkàndá ẹ̀dá, àwọn tó yẹ pé wọ́n wulẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n fi sáré tẹ́lẹ̀, ẹ̀ tún yin tear gas sí wọn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, àwọn àkàndá ẹ̀dá sun, wọ́n sọ̀rọ̀ tomijé tomijé lójú. Wọ́n ní inú àwọn kò dùn bíjọba kò ṣe ka àwọn kún, tí kò sì fẹ́ kí àwọn ó kópa nínú ìdíje tí wọ́n ń sọ yìí. Wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí aṣojú àwọn àkàndá ẹ̀dá náà sọ, wọ́n lérè ìdárayá tẹ̀ ń wò yìí táwọn ń struggle láti máa participate ńbẹ̀, wọ́n ní náà làwọn fi ń tọ́jú ara wọn, làwọn dẹ̀ fi ń tọ́jú àwọn mọ̀lẹ́bí. Ó yẹ kíjọba máa tọ́jú wọn, ìjọba ò tọ́jú wọn. Wọ́n tún wá ń rò pé káwọn ṣe nǹkan kan. Ẹ̀yin ìjọba, ó kù díẹ̀ káàtó. Kódà àwọn àkàndá ẹ̀dá ìwà sọ, wọ́n ní àwọn gan làwọn ń gba wúrà tó pọ̀ jù, àwọn náà sì ni wọ́n ń fìyà jẹ jù.
Bẹ́ẹ̀ ni, àwọn ló ń gba góòdù jù.
Ah, ah. Ẹni tó gba ẹnu àwọn olùwọ́de náà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan o, Sodipo Lateef. Ó sọ pé àwọn àkàndá ẹ̀dá náà ló ń gba àmì ẹ̀yẹ wúrà eléyìí tó pọ̀ jù nínú ìdíje ọ̀hún. Àmọ́ àwọn náà ni ìjọba ń fi ìyà jẹ jù. Ó ní ọdún méjì méjì ni àwọn máa ń ṣe eré ìdárayá náà, tí àwọn sì máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ. Eré ìdárayá yìí sì ni àwọn fi ń gbọ́ bùkátà mọ̀lẹ́bí. Ó ní ṣùgbọ́n lójijì ni àwọn kan gbọ́ pé wọ́n ti yọ eré ìdárayá ti àwọn Tán já àwọn àkàndá ẹ̀dá tán áwò lórí kẹ̀kẹ́ orí wheelchair náà tó máa ń wà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́kẹ̀gbọ́ pé wọ́n ti yọ kúrò, tó fi mọ́ ti àwọn èèyàn tó ní ìpèníjà míì tí wọ́n gbọ́.
Tí wọ́n gbọ́rọ̀ bí ó di.
Wọ́n wá ní mínísítà eré ìdárayá wa sọ pé òun fẹ́ ké pe àwọn èèyàn ilẹ̀ òkèrè láti wá kó. Oh God, dípò tó yẹ kó lò wọ́n, wọ́n ló wá kéde pé òun fẹ́ ké pe àwọn èèyàn láti ilẹ̀ òkèrè kan wá kópa.
kọ́ wa Owó tó yẹ kó fún àwọn yẹn.
Ẹ má jẹ́ kí n ka kinní yẹn mọ́.
Owó tó yẹ kó fún àwọn yẹn.
Ó fẹ́
ó fẹ́ wọ́n fẹ́ kó lọ fún, wọ́n fẹ́ káwọn tó wà ní òkè òkun kó wá gbà á.
Wàhálà wọn ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ẹ jẹ́ àṣọ nǹkan mi.
Tó bá wá yá, wọ́n á wá sọ wípé orí àwọn kan ò mú àwọn nǹkan nǹkan.
Ẹ wọjọ́ kan.
Ẹlòmíì ló ń fọwọ́ ara ẹ̀ fa wàhálà sí rẹ̀ lọ́rùn.
Kò da ìgbésẹ̀ yẹn, àkàndá ẹ̀dá, for God's sake. Àwọn ẹni tó wà lórí kẹ̀kẹ́ tó ń yí, àwọn odi ń bẹ nínú wọn.
Bẹ́ẹ̀ ni.
Oh God.
Wọ́n ò ríṣẹ́, wọ́n ẹ̀ fún wọn níṣẹ́ ẹ̀ ṣe kankan, still wọ́n sì tún tiraka. Ẹlòmíì, gọ́ọ̀mẹ̀ntì kan ló ra wheelchair fún òun fúnra ẹ̀, ló fowó ẹ̀ ra wheelchair, ló tọrọ owó, ló ṣe gbogbo ẹ̀.
Ebe gbọ́ tó sọ pé eré ìdárayá táwọn ń ṣe náà là ń fi ń gbọ́ bùkátà.
Lọ́ fi ń gbọ́ bùkátà.
Ẹ̀yin ìjọba, ṣe é rí pa sọ fún yín pé àìmọyemọye àwọn olóṣèlú ló ti kú. Gbogbo owó tó bá wá kó jọ, gbogbo èrú tí wọ́n ti ṣe láyé.
Kọ́ sà máa rántí àtúbọ̀tán, kọ́ máa rántí ọjọ́ kan, ọjọ́ kan, ajọ́ kan ṣá, wọ́n á kú, wọ́n á fààyè lẹ̀.
Ẹ̀dùn àwọn àáfàá burúkú wo tàbọ̀n pásítọ̀ burúkú wo ló máa ń súnmọ́ àwọn pípò yìí tí ò kì í bá wọn sòótọ́ ọ̀rọ̀?
Wọn ò láwọn olóòótọ́ lára. Ibi ló yẹ káwọn ìyàwó wọn ti bẹ̀rẹ̀ sí ní bá wọn sòótọ́ ọ̀rọ̀ o. Àwa wí tán, gbogbo àwa di gbogbo àwa, ó wá dìgbà tí gbogbo ẹ̀ bá wá di nǹkan míì, ká wá sọ pé ìyàwó kan jáde, ó wá ń sọ̀rọ̀. Nísìnyí wọn ò láwọn ọ̀rẹ́ tó máa jáde máa sọ fún wọn pé n tó ń ṣe yìí ò dáa.
Ah, ó kù díẹ̀ káàtó.
Ẹ wo.
Ó kù díẹ̀ káàtó.
Òun ni tẹ́ bá ń rí ẹlòmíì tó bá ń jẹ ìyà, kì í ṣe gbogbo èèyàn tó bá ń jìyà náà ló yẹ ká máa káàánú, torí àfọwọ́fà ẹlòmíì.
Wọ́n sì sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pín bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ẹlòmíì ló ṣẹ̀, ọmọ lọ́lọ́ máa bi léèrè. Bàbá mi ló ṣẹ̀, ọmọ lọ́lọ́run á bi léèrè pé, ah, ìwọ bàbá ẹ ti báyé jẹ́. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin ìjọba, ẹ ronú. Ẹ wo lásìkò gbà kan, ó ń lọ bí ọ̀sẹ̀ mélòó kan sí, tọmọkùnrin kan ń pariwo lórí social media pé bàbá Adébóyè àgbàwẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìjọba wọ́n ń fìyà jà láìṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó jẹ́ àwọn spiritual leaders, àwọn ní ká máa gbàdúrà. Àdúrà gan ò lè gbà.
Àdúrà gan ò lè gbà.
Because àdúrà gan kọ́ la nídìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ pé kíjọba ṣe ń tó tọ́. Àwọn tó wà nílùú èbó, àwọn olórí àwọn advanced countries, àdúrà mélòó náà ń gbà? Ṣùgbọ́n wọ́n ń tọ́jú ara. In fact, ọmọ Nàìjíríà ti yín gan tó bá ti ráyè sá wọlé sọ́dọ̀ wọn, wọ́n ń tọ́jú ẹ̀.
Wọ́n ń tọ́jú ẹ̀.
Ká mọ̀ tí wàá sọ ọ́, àwọn tó bá jẹ́ àwọn àkàndá. Díje bá sọjà lọlé, ìwọ̀nba tá a sọ yìí, ẹni ó bá létí kò gbọ́, èèyàn tí ò bá gbọ́ kàn ṣe ra ẹ̀ ní o.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àṣà lè fòkùn sí ẹ lọ́rùn ká wá fẹ́ tu ṣáwà náà wọ́n ni.
A lè nà wọ́n, but wọ́n máa sún wa débi wípé tó bá tó time kan, a máa máa gbébọn. Ṣẹ̀wá rọ́lọ́pàá yẹn.
Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ń gbọ́ bá yá, aráàlú ni ó kọ̀yà fúnra ẹ̀.
Tó máa tó stage kan wípé ọlọ́pàá a máa pàdé èèyàn Wọ́n á dẹ̀ Ẹ̀rù á dẹ̀ máa bà á, because láìpẹ́ láì jìnnà, àwọn èèyàn kékeré ni kékeré ni pé bóyá wọ́n rí ti EndSARS.
èèyàn tó jẹ́ civilian, ẹ̀rù ó dẹ̀ máa bà á. Ìkọ̀tírù wàhálà EndSARS yẹn bá tó padà wáyé, ó máa le díẹ̀ o.
tó bá tún padà wáyé, Ó máa le ju bó ṣe.
Ìjọba ẹ̀yìn lẹ̀dẹ̀ fà o. EndSARS tó wáyé ń jò ní, àwọn èèyàn ò rí report ẹ̀ o dèní báyìí. Tó bá pín ṣe níjọba mú èèyàn bíi mélòó kan tán fi jófin, kódà kódà kò jẹ́ pé ẹni tó súnmọ́ ìjọba bẹ́ẹ̀ bá tiẹ̀ padà lọ gbà á lé láfta oṣù kan.
Bẹ́ẹ̀ ni. Àti ẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ nǹkan kan.
Ẹ tiẹ̀ kọ́kọ́ fìyà jẹ náà, àfi wẹ́lo náà bá ní gbogbo report mú wá yẹn.
Àwọn ò tẹ̀lé bọ̀, ká ní pé report tó mú wá yẹn, wọ́n sọ pé ẹ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n á náwọn accept ẹ̀.
Wọ́n á kàn approve ẹ̀ ní.
Bọ̀ torí pé Wọ́n ti òótọ́ ọ̀rọ̀ ti wà nú ẹ̀, government and the senate.
òótọ́ ọ̀rọ̀ ti wà nú ẹ̀.
Wọ́n tẹ̀ ti mọ̀ pé problem ni fáwọn.
Wọ́n ṣe dáadáa. Ìyẹn 20 ọdún a máa gbóná o, ẹ̀yin ìjọba máa gbóná. Tó DJ Babs ṣe dágbére, a lè sọ jù báyìí lọ. Tọ́ra àlè làwọn lórí.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kí arítè ní í ṣe.
Wọn bá tá a lè sọ nìyẹn.
Ìṣẹ̀lẹ̀ aburú kò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀ gbogbo wa.
Àmín o. Àmín o.
Gbogbo àwọn tí nǹkan aburú dẹ̀ ti kàn, kọ́lọ́mbà wa pẹ̀tù sáwọn fámìlì wọn.
Àmín o.
Then gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò ó, tẹ́ ń bá wa wò ó, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share, Ọlọ́run alágbára á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín ní nǹkan tó dáa, ní nǹkan rere.
Àmín. Láwọn nǹkan dáadáa gbáà.
Orúkọ mi Balógun Babájídé ni, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Bẹ́ẹ̀ ni, àwọn kan tẹ̀ tí wọ́n ń pè mí pé